Dédé wòyí o, ẹ̀yin ènìyàn wa, níbikíbi tí ẹ ti ń wo ètò yìí, tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò àkànlẹ̀ṣe ẹ̀kọ́ nípa àwọn àṣà àti ìṣe àwọn ọmọ kóòtù òjìrìbí, níbi tí a ti ń kọ́ àwọn ọmọ wa, àwọn ògo wẹrẹ àti àwọn èèyàn gbogbo tí wọ́n nífẹ̀ẹ́ sí àṣà àti ìṣe àwọn ọmọ kóòtù òjìrèbí ní àwọn nǹkan tó jẹ́ tiwantiwa nílẹ̀ káàárọ̀ òjìrèbí, nílẹ̀ Yorùbá, pẹ̀lú èdè abínibí wa, èdè Yorùbá. Ní báyìí, ẹ̀kọ́ tí a ó máa fún wa lénìí ní àwọn orúkọ àmútọ̀runwá nílẹ̀ káàárọ̀ òjìrèbí. Yorùbá ló nìyẹn o. Wọ́n ní àwọn àmì àti àwọn àpẹẹrẹ kan tí wọ́n máa ń wò nígbà tí wọ́n bá bí ọmọ, tí wọ́n fi sọ ọmọ yẹn lórúkọ, kó tiẹ̀ tó di yí pé ó di ọjọ́ kẹjọ tí wọ́n máa fún ọmọ lórúkọ. Àwọn àmì wọ̀nyí, àwọn là ń pè ní orúkọ àmútọ̀runwá. Ìyẹn ni pé orúkọ tí ọmọ yẹn ti ń mú bọ̀ láti òde ọ̀run kó tó dé ilé ayé.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment. Share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
A ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ méjì tá à ń pè ní Táyélolú Ọmọkẹ́hìndé Èjìrẹ́ Ará Àsokùn Ẹdúnjọbí, ọmọ agbórí igi réfe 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 réfe. Ńgbà tí Yorùbá bá bí, tí obìnrin bá lóyún tó lọ ní ọjọ́ ìkúnlẹ̀, tó bá bí ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo, òun là ń pè ní Èjìrẹ́ Ará Àsokùn. Táyélolú Ọmọkẹ́hìndé. Ọmọkẹ́hìndé ó gbẹ̀gbọ́n gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwa Yorùbá. Àtẹ̀lé àwọn ìbejì, òun là ń pè ní Ìdòwú. Ìdòwú, ọmọ tá a bá bí tó bá tẹ̀lé, tá a bí tẹ̀lé àwọn ìbejì, yálà ọkùnrin ni àbí obìnrin ni, àwọn là ń pè ní Ìdòwú. Ọmọ tá a bá bí tẹ̀lé Ìdòwú yẹn tó jẹ́ ọmọ ẹyọ kan ṣoṣo, òun ni à ń pè ní Àlàbá. Àlàbá. Eléyìí tá a bá tún wá bí tó jẹ́ ẹyọ kan tó tún tẹ̀lé Àlàbá yẹn là ń pè ní Ìdògbé. Ṣẹ́rí àwọn ọmọ yẹn, pẹ̀lú bíbí wọn, wọ́n ti mú orúkọ wá láti òde ọ̀run. Kò tán síbẹ̀ o. Ọmọkùnrin tá a bí tó gbé ibi kọ́rùn nílẹ̀ Ọ̀yọ́ Aláàfin, nílẹ̀ Ọ̀yọ́, nílẹ̀ káàárọ̀ òjíire bí, irú ọmọ bẹ́ẹ̀, ọkùnrin, Òjó ni wọ́n máa ń pè é. Òjó Olúkúlóyè alágàdá ogun, Òjó òsì ńlé, ọmọ adìẹ dàgbà bí bá ń bẹ ńlé ni kì bá ti fìyẹ́ adìẹ, kì bá ti pa á jẹ, kì bá ti fi nánu. Bákan náà la ní ọmọ tá à ń pè ní Ìgè, Ìgè Àdùbí, torí bí bàbá lè kú kó kú, bí ìyá lè kú kó kú. Ìgè Àdùbí, ọmọ tá a ti ìdí bí ni, tí a ti ẹsẹ̀ bí, torí pé gbogbo ọmọ tí ó máa ń rọ obìnrin lọ́rùn lọ́jọ́ ìkúnlẹ̀ ni kí ó mú orí jáde. Ṣùgbọ́n àwọn ọmọ míì wà tó jẹ́ yí pé ìdí Ni wọ́n á kọ síta, ẹsẹ̀ ni wọ́n á ti bí wọn jáde. Àwọn là ń pè ní Ìgè Àdùbí. Dàda, àwọn dàda náà wà. Àwọn ọmọ tá a bí, yálà ọkùnrin ni tàbí obìnrin, tí gbogbo orun orí rẹ̀ ta kókó tó lọ́pọ̀, òun là ń pè ní dàda. Dàda àwúrú, àwúrú yalẹ̀ yagi oko, kò tẹ́ síbẹ̀ o. Bẹ́ẹ̀ ni a rí àwọn Àjàyí, ọmọ tá a bí tó jẹ́ pé nígbà tá a bí ó dojú bolẹ̀ ni, òun là ń pè ní Àjàyí. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọmọ tá a bí tó gbé ibi kọ́rùn, tó bá jẹ́ ọkùnrin, òun là ń pè ní Òjó. Ọmọ tá a bá bí tó gbé ibi kọ́rùn lóbìnrin, òun ni à ń pè ní Àyìnà. Àyìnà òrósùn, igbe kíké níṣẹ́ ẹyẹ lóko. Tó bá ti jẹ́ obìnrin ni, Àyìnà ni a máa ń pè nílẹ̀ káàárọ̀ òjìrì bí. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa, mo kí yín bí ẹ ti ń bá wa bọ̀ lórí ètò wa tòní. Àdúpẹ́ púpọ̀ púpọ̀. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa lórí ètò yìí.
Ṣó dára.